Day one ni mo ti mọ̀ pé there's something that is not right about this room.
Really? Ìyẹn àdùn tó yẹ pé látìgbà tó ti wà ní baby, like she's been taking care of you, doing everything for you. Mr. No, Mr. Chai, I don't like it.
Ẹ mọ̀ pé àtìlẹ́yìn máa ń di. Ọ̀gá àgbà tí wá síbi iṣẹ́ mọ̀ pé ah, ṣe bí suit mo wọ̀ wá. Ẹ̀yin kọ́ lẹ́sẹ̀ ẹ fọ́.
Ẹ mo fọ́, yeah.
Àsùnjí o.
Mummy, ebi ń pa mí, mo ti jẹ nǹkan kan látàárọ̀.
Tó bá ti parí gbogbo nǹkan tí mo ní kó ṣe, kó lọ sùn. Talẹ́ àti tàárọ̀ ọ̀la, á pa gbogbo ẹ̀ pọ̀.
Gbogbo oúnjẹ ilé rẹ ti jẹ tán, ẹ wo bẹ ṣe wú ẹ ti.
Bàbá wa dá.
Will you just shut up and stop shouting at me?
Daddy, can I say something?
What's it?
Ẹ mọ rí ẹ sọ pé kó wọlé tó bá jólè nǹkan.
Tó bá ṣe pé ìwọ náà ní ilẹ̀ bá ká mọ́sàdé gbogbo mi, àwọn èèyàn máa ṣe é lànà.
Ọ̀bẹ gé ni lọ́wọ́, ajú ọ̀bẹ nù. Wọ́n ọ̀bẹ ti ṣe kọ́ tó máa ṣe o. Èmi ti ṣe eléyìí náà, èmi ni mi ò ní ṣe.
So ejò tó ń bọ́ nílé gbé ni.
Yes. Ejò tó ń gbónílé gbé ni mí.
Why you looking at my door like that? What is your problem?
What is your problem yẹn gan-an? Ara ẹ̀ ló wà. Wo, ṣó máa jẹun àbó jẹun?
Hey, where are you taking my food to?
Nígbà tó dá mi lóhùn, èmi fẹ́ lọ gbóúnjẹ fún ajá ilé kejì ni. Tí ẹ máa ń gbó tó ń jẹ́ ká sinmi lójoojúmọ́, bóyá á jẹ.
The food I want to eat, do you want to go and give it to a dog?
Kí ni ìyàtọ̀ láàrin wa àtajá ilé kejì?